Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káàbọ̀ sórí ètò Alábàárò mi.
Ẹ kálẹ́, Aláàjì.
Yes ma. Ẹ má dàá kọ yín, ẹ sì má sọ bí ẹ ti wá.
Lórí condition mi ni mo fi wá.
Ok, what kí ni condition yín ma?
Ó ti lé ní 15 years, oyún ni mo ní.
Ẹ wà nù oyún báyìí?
Bẹ́ẹ̀ ni sàn.
Fọ́dún mélòó?
Ó ti lé lọ́dún 15.
15 years, ọdún 15.
Wàláì.
Bó lẹ́sìn mọ̀ pé oyún ló wà nù yín?
Nígbà tí mo kọ́kọ́ lóyún, menstruation mo kọ́ ń wá. Nígbà sáyẹn, mọ́ mi bá mi gbìyànjú tí mo fi rí period. Nígbà tí mo wá rí period mi, mo sá mọ̀ pé mo lóyún. Mo lè lọ sí test lọ́dún náà, wọ́n ní mo lóyún. Tèmi náà dẹ̀ mọ̀ pé oyún ni. Sàdédé wà ní màá rí pé tí kò mi bá ti lọ́ọ̀lẹ̀ ni ó tún lọ òkè, tó bá tún lọ òkè ni ó tún lọ́ọ̀lẹ̀, títí títí tí mo sáà fi wà lẹ́nu ẹ̀ báyìí.
Ǹjẹ́ ẹ ti ṣe test lọ hospital tí wọ́n confirm pé oyún ni?
Bẹ́ẹ̀ ni sàn.
Wọ́n lóyún ni?
Bẹ́ẹ̀ ni sàn.
Kí ló tẹ̀ wá bí?
Iye mi ò sí síbí yìí ni.
Kí ló tẹ̀ bí? Oyún ẹ̀ sáà ní ìbí. Ẹ dìde mà, ẹ ṣe á níbi èmi ẹ bẹ́ẹ̀ yìí náà ni sọ yọ bá ọmọ yọ dẹ ọyọ o. Ẹnìkan kámẹ́rà ò rí yín, ẹ má rí èmi nìkan mo fẹ́ rí yín. Ẹ jókòó padà. Ah, ìwọ ọkùnrin tó gbé kámẹ́rà tí mò ń wò tó jẹ́ tèmi lọ́wọ́ yìí, ọ̀kárí láì mo rí pé ọ̀dọ́wọ́ bò, ṣùgbọ́n ọ̀dọ́wọ́ bò tó ń gbọ̀n fẹ́ jókòó. Ògbómọ̀ṣọ́ rìn sí ọ láǹgbà náà, tìbàdàn ló sí ọ tó fi sáré kọ́fà dáadáa ń gbà yẹn. 15 years. Ẹ jọ̀ọ́, ọmọ yẹn, ọmọ tí ó jáde yẹn, ẹ mọ̀ jẹ́ ó lọ ilé, ẹ bá ń gba nọ́mbà ọkọ rẹ̀, mo fẹ́ bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ fúnra mi. Ṣebí kó gun ayé rẹ̀ ọ̀sẹ́ ni ẹ kó jèmi ọ́ bò ń sọ̀rọ̀. Ọlọ́run ṣe kò kú jẹ́ pé ìyàwó rẹ̀ kò bá ìyàwó rẹ̀ jà, ìyàwó rẹ̀ òwò àbúrúkú, òun òwò àbúrúkú. Mo fẹ́ bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Ṣebí kó gun ọ̀sẹ́ ni ìbá sọ̀kan lórí ọmọ súnmọ́ ìyàwó ẹ̀ mọ́. Èmi ò ní ọmọ súnmọ́ ìyàwó ẹ̀, yóò sì rí tí ó ṣẹlẹ̀ fún bísínẹ́sì ẹ̀, gbogbo nǹkan ẹ̀tọ́ bàjẹ́ ó sì máa dáa. Ọkọ ọ̀run, ẹjọ́ ọkọ ọ̀run ìsórí yóò tiẹ̀ pé gan ni. Ẹ mọ̀ bá wa du àwọn ìyàwó tó wá sáyé ẹ ṣe bí àwọn kan kù lọ́rùn kẹ́yìn náà máa mú wọn. Ẹ wà ókè sá. Mo ń bọ̀ ọ̀nà jẹ́ dáyà lónìí.
Ọmọ mi, ọmọ mi, bó bá ráyè rìnrìn àjò, kíyèsára o.
Ah, oyún oṣù, oyún ọdún 13, oyún ọdún 15.
Bẹ́ẹ̀ ni sàn.
Mo tiẹ̀ fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Ọlọ́run ń bẹ. Mo fẹ́ wọn mọ̀ pé Ọlọ́run ń bẹ. Ẹlòmíì ò mọ̀ pé Ọlọ́run ń bẹ. Madam, ẹ dìde, ìfẹ́ sọ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ yín. Mo sáfẹ́ wọn mọ̀ pé Ọlọ́run ń bẹ. Ìjẹ̀bú, madam yìí ní tí mo sọ gangan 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 sọ gbàgbé. Àwọn náà ń gbọ́ mi báyìí. Ẹ máa lọ, ẹ máa lọ. Ìní sọ jù bá ń lọ gbà tiwọn.
Àǹfààní wà ní.
Ẹ tiẹ̀ dúró náà, mo fẹ́ sọ kí ni wọ́n sọ àwọn ọkọ ọ̀run náà. Ẹ wà ókè ni ẹ bá ti fẹ́ yàwó yín, ẹ tọ́jú ẹ̀ sọ́run fa. Ẹ bá tọ́wọ́ sáyé, tọ́wọ́ sáyé làwọn ń fẹ́. Ẹ máa du obìnrin máa lọ. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn rádaràdà rándanràndan rédèrèdè òsì tẹ́ ẹ̀ rọrùn gbé, tẹ́ ẹ̀ tún ráyé gbé, tẹ́ wá ń dààmú àwọn tó wà láyé. Wàhálà àwọn ọkọ ọ̀run tiẹ̀ pọ̀ jù. Very stubborn, very stupid. Sẹ́ẹ̀rí yẹn rí dáadáa òsì. O ò lè gbéyàwó ẹ̀ jáde, o ò lè gbé lọ Shoprite, o ò lè gbé wá gidigbo, ọwá yọyọ wèrè. Ọba tó kù lọ́rùn lọ fẹ́ wọn náà, wọ́n sì máa pọ́ ọkọ ọ̀run, ọkọ ọ̀run, ọkọ ọ̀run. Ẹ́ bọ́ bá ti fẹ́ tó fẹ́ sọ́run, ẹjọ́ máa ṣègbéyàwó ń bẹ́ẹ̀. Kí ló wá ṣe láyé? Kí ló mú wá sáyé? Kí ló tó fi wáyé? Ẹjọ́ bá ti wáyé ti bọ́ lọ́wọ́ yín o, ẹ fúnra yín sẹ́so.
Ẹ̀wọ́ lọ́kọ̀ ọ̀run, ọkọ̀ ọ̀run oṣù tẹ́ mọ̀ dààmú àwọn èèyàn, wọ́n dààmú àwọn èèyàn, ń bá bayé àwọn èèyàn jẹ́, wọ́n bá tẹ́ ẹlẹ́ni jẹ́, wọ́n wàhálà wọn ti pọ̀ jù. Ah, èèyàn kan ti sọ ń bì ó ní their wàhálà is too much o. Ẹ wọ́n tiẹ̀ wàá bàjẹ́, orí wọn ò pé kankan, wọ́n gọ̀ débi pé àwọn ọmọ tó fàìn náà wọ́n máa ń fẹ́. Ó lè lẹ́yìn ọkọ̀ ọ̀run, ó lè níyí, ó lè níyí, ó lè níyí. Ọmọ tó fàìn ni wọ́n máa ń ranjú mọ́ ọkọ̀ ọ̀run, ọkọ̀ ọ̀run, ọkọ̀ wèrè wo ni? Ọ̀sọ́kọ̀ ọ̀run kankan, ojú ó tì yín, Ọlọ́run ó dojú ti gbogbo ẹ̀yin ọkọ̀ ọ̀run, ẹ̀yin ọkọ̀ ọ̀run gbọ́dọ̀ sí.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.